And a lot of voices to be heard. Stick to the frequency that amplifies these voices, stories, and reports that make the difference. This is Agidigbo News, 88.7 FM.
This is Kunle Amzat Studio, Agidigbo 88.7 FM. Welcome to News Around the World.
Good evening and welcome to the news around the world on the most listened to radio station, Agidigbo 88.7 FM, Ibadan. I am Olamide Badmos. First, the headlines. Nigerian Aviation Authority NCAA expresses worry over 190 flights cancelled in 2 months. In Oyo State, Oyo State TESCOM begins screening documentation for newly recruited teachers. And on the foreign scene, South Korea votes to impeach acting President Ahn Duck-soo. While in the exciting world of sports, NSCDG wants Super Eagles B against complacency ahead of crucial clash against Ghana. Now the details. The Acting Director General, Nigeria Civil Aviation Authority, NCAA, Chris Najomo, has expressed concern over the increasing rate of flight cancellations, saying not less than 190 flights were cancelled within 2 months. The acting DG made this known while delivering a speech at the airline's NCAA engagement event today over the spate of flight disruptions in the country. Najomo disclosed that out of 5,291 flights operated in September 2024, 2,434 were delayed, while 79 were cancelled, adding that out of 5,513 flights operated in October 2024, 2,791 were delayed, while 111 flights were cancelled. The acting DG reminded all operators of the NCAA regulations on passenger rights during disruptions as outlined in the Nigerian Civil Aviation Consumer Protection Regulations 2023, that the regulations are not optional but mandatory obligations. Now in Oyo State, the Oyo State Post-Primary Schools Teaching Service Commission, TESCOM, has announced the commencement of the screening exercise, distribution of appointment letters, and documentation for newly recruited teachers across the state, starting on Monday, 30th of December, 2024. Requirements for the screening exercise are as follows: printouts of congratulatory letter, birth certificate or declaration of age, evidence of local government of origin, original certificate credentials, amongst others. The Commission has emphasized that all postings of newly recruited teachers to zones will be carried out solely by the headquarters and swapping of zonal postings at the zonal level will not be allowed. Applicants are therefore advised to contact TESCOM headquarters directly for inquiries and clarifications. And now to Agidigbo, the last Friday of the year at Agidigbo FM Central Mosque holds great significance for Muslims. It's an opportunity for extra worship, reflection, and community gatherings. According to the Chief Imam of Agidigbo FM Central Mosque, Alhaji Zakaria Yunus Baba Baba, this occasion is a chance for Muslims to review their actions, seek forgiveness, and make intentions for self-improvement in the coming year.
Sùúrù, ká lọ ní sùúrù.
It's the last Juma of the year 2024, and by this time next week, we shall be in the new year 2025. May God see us through. As we approach the new year, let's not see it as a year of greed. Let's be tolerant. No conflicts, no rancor. Let's stay away from misconduct and indiscipline. As we are entering 2025, let's always follow God's directive. Let's make sure we do the right thing and follow the right path. Seek forgiveness and be hardworking. Let's drop All that is taking us back and learn from what has set us back in 2024, most especially tolerance and perseverance. Let's see that nothing can be done without God's intervention. In conclusion, we should always do good. Tolerance and patience are essential in our lives. No one is ever blamed or accused for being patient. This coming year 2025 is going to be a positive year ahead, inshallah.
Ní tí Àgídìgbò fẹ́ lọ́dọ̀ ẹnìkọ̀ọ̀kan náà ni pé báwa ti ní sùúrù tá a gba kádàrá Ọlọ́run, ẹ̀yin náà bá wa ní sùúrù.
Chief Imam emphasized the importance of patience, avoiding actions that may ruin supplications and seeking forgiveness, while urging Muslims to pray for the chairman of Agidigbo FM, Dr. Oriyomi Hamzat. As the year comes to a close, the Chief Imam concluded by encouraging Nigerians to look forward to a positive and blessed year 2025. Still in Oyo State, an exceptional leader and also a renowned pastor of the Redeemed Christian Church of God, Koye Okanlawon, has inspired countless lives through his unwavering commitment, perseverance as he marks a major milestone at his 65th birthday. From humble beginnings to becoming a respected figure in his community, Pastor Okanlawon's life has been a testament to the power of dedication and service as families and friends honor his remarkable journey filled with triumphs, joy, and selfless giving. Agidigbo FM News correspondent Boale Akinbode brings you exclusive coverage of the vibrant celebration. And up next is the business news. The African Development Bank has revealed that the continent loses about $1.6 billion every day to illicit financial flows and profit shifting on the part of multinationals operating in Africa. This was disclosed by the chief economist of AFDB, Kevin Urama, in an exclusive interview with newsmen. According to the International Monetary Fund, illicit financial flows refer to the movement of money others that is illegal in its source. Example, corruption, smuggling, its transfer, tax evasion, or its use, terrorism financing. IMF further explains that for decades, it has played a key role in international efforts to combat these opaque and often destabilizing transfers, and it also has long-standing concerns with flows that are not strictly illegal but are associated with tax avoidance. And now it's time to link up with our United Kingdom studio, where correspondent brings detail on foreign news.
2 weeks after Parliament voted to impeach its president Yoon Suk Yeol, chaos erupted in Parliament as the vote was held on Friday. The opposition first filed an impeachment motion against Han on Thursday after he blocked the appointment of three judges that Parliament had chosen to oversee Yoon's case. Korea's Constitutional Court is typically made up of a nine-member bench. At least six judges must uphold Yoon's impeachment in order for the decision to be upheld. A total of 192 lawmakers voted for his impeachment. Tribute have been paid to Baby Driver actor Hudson Meek, who died after falling from a moving vehicle in Alabama. The 16-year-old actor also appeared in TV series, including the NBC drama Found, and did video game and commercial voiceovers. Meek fell from a vehicle in Vestavia Hill, a suburb of Birmingham, Alabama, on 19 December. He sustained blunt force trauma in the fall and died of his injuries 2 days after. His mother, Lani Well Meeks, posted on Facebook that his 16 years on earth were far too short, but he accomplished so much and significantly impacted everyone he met, and also urged people to pray for her family and friends as they process the sudden and tragic loss.
Acting Out Academy, a performing arts academy in Vestavia Hills, released a statement after his death that they are all devastated at the loss of AOA's first and brightest star and pray he shines forever. According to local reports, the Vestavia Hill Police Department is investigating how the fatal incident occurred. And that ends the news from Agidigbo FM, United Kingdom. I am Folashade Familusi.
Thank you very much, as that will be all from our United Kingdom studio. We said earlier that an exceptional leader and also a renowned pastor of a Redeemed Christian Church of God, Koye Okanlawon, has inspired countless lives through his unwavering commitment, perseverance, and he marks a major milestone at his 65th birthday. From humble beginnings to becoming a respected figure in his community, Pastor Okanlawon's life has been a testament to the power of dedication and service, as families and friends honor his remarkable journey filled with triumphs, joy, and selfless giving. Agidigbo FM's news correspondent Boale Akinbode brings you exclusive coverage of the vibrant celebration.
65th birthday celebration of Pastor Koye Okanlawon and Prophetess Olateju Oliyide was filled with glitz and glamour as families, lovers and work partners trooped in to celebrate the twin celebrants at the Oriental Hotel Grand Ballroom, Victoria Island, Lagos. The Nigerian-born Pastor Koye Okanlawon is a devoted servant of God, a father, grandfather, philanthropist, and a senior pastor of the Redeemed Christian Church of God, RCCG, at Maryland, United States of America. While speaking with Agidigbo FM, the celebrant noted that several programs have been listed to mark this year's anniversary, highlighting how the church can provide solace and support to Nigerians struggling to make ends meet amidst economic hardship.
I have taken life the way it is in the journey of life. Simply, I don't have to be on do or die affair or journey of life. And I have played a lot by the rules of God, living a life that is exemplary of Jesus Christ, godly life, and trying to be very kind to humanity.
Pastor Koye, while appreciating his wishers all over the world, described his family as his bedrock and also reiterating their immense support throughout his ministry.
One of the most significant experience I learned actually hails from my humble background. You know that with God all things are possible, and with your contribution, there is no mountain that God cannot use you to bring down. You can only fail in life when you are alone, but when you are with God, you are a majority. And no one has final say over the destination or the journey or the destiny that God has given unto you, except with God and you alone. God and you alone, you cannot fail. Praise the Lord.
The colorful praise and thanksgiving service in honor of the twin celebrant had guests put on their dancing shoes with scintillating music from renowned gospel artists like Chief Ebenezer Obey, Shola Allyson, and a roundup performance from the Oniduro crooner Yinka Aláṣeyọrí.
65 years of your grace, ìwọ ló dá sí. Ọwọ́ yín ni mo rí Ọlọ́run, ìwọ ló dá sí o. After all we've been through, àyè ọpẹ́ padà yọ.
Friends, relatives, and close associates in separate interview with Agidigbo FM took turns to extol the celebrant.
I just want to wish you, Daddy, a very happy 65th birthday, you and Auntie Teju as well. You have done well. I pray that God will continue to bless you, increase you, cause his face to shine upon you.
What have I learned from them over the years is dedication. They've always been dedicated in what they've done. My dad has persevered through life, through so many challenges, and he's never given up. So I definitely look up to my dad. I definitely look up to my aunt as well.
The star-studded event, which was filled with its fair share of dancing and glass clinking, further exemplified the significance of the 65-year-old's impact. Bowale Akinbode reporting for Agidigbo FM News.
And now to the exciting world of sports, where the Director General of the National Sports Commission, NSC, Honorable Bukola Olopade has urged Nigerian Super Eagles B to avoid complacency as they prepare to face Ghana in a decisive qualifying match on Saturday, December 28 in Uyo. Honorable Olopade emphasized the importance of capitalizing on home advantage and urged the players to remain disciplined, determined, and tactical throughout the match. Honorable Olopade reminded the team of a bitter experience Nigeria endured during the Qatar 2022 World Cup qualifiers. The Super Eagles failed to qualify after a goalless draw in Ghana was followed by a home defeat in Abuja. The Super Eagles B, composed of Nigerian players, will have the support of the home fans in Uyo, who are expected to cheer the team to victory as the game is slated for 5 p.m. Nigerian time. Before we end the news around the world, here are the headlines again. Nigerian Aviation Authority NCAA expresses worry over 190 flights cancelled in 2 months. In Oyo State, Oyo State TESCOM begins screening documentation for newly recruited teachers. And on the foreign scene, South Korea votes to impeach acting President Ahn Duck-soo. While in the exciting world of sports, NSCDG wants Super Eagles B against complacency ahead of crucial clash against Ghana.
Don't forget that you can listen to us live on our website www.agidigbo887fm.com. You can also download our mobile app on Google Play Store and iOS. Simply search for Agidigbo 88.7 FM. Follow us on Facebook at Agidigbo 88.7 FM, on Twitter and Instagram at Agidigbo 887 FM, and subscribe to our YouTube channel. If you have news stories and tips for us, contact our newsroom on
07087144865
or send us a mail on newsroom@agidigbo887fm.com.
And just before we go on the news around the world this evening, here is a quick tip. Kindly note that whoever is happy will make others happy. And with that, we've come to the end of the news around the world on the most listened to radio station, Agidigbo 88.7 FM, Ibadan. I am Olamide Badmos. Thank you for listening. Good evening.
News is information, and information is power. At Agidigbo 88.7 FM, we bring the news from top to bottom.
The Oyo State government has said the over 1.5 million out-of-school children.
We give you reports from Oyo State,
The Oyo State House of Assembly has called for thorough investigation.
The Southwest in Nigeria, and the rest of the world.
Has clarified that the body did not receive any cash support from international development.
Trust us to keep you informed every hour, every day.
Agidigbo 88.7 FM, the People's Voice. Agidigbo 88.7 FM.
Lówelówe là á lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ló lè yẹ, àwọn òmùgọ̀ ò lè dámọ̀ jàlámọ̀. Iná tó jólókò níjọ́sí, mọ̀jàlá ló wálé wá rò. We're deep in the truth and culture to the core. Agidigbo 88.7 FM, the People's Voice. Bàbá bàbá.
Agidigbo 88.7 FM.
Ó ti ń wáyé kò ì wáyé rí, ó ti ń ṣẹlẹ̀ kò ṣẹlẹ̀ rí. Àkọ́kọ́ irú ẹ̀ nílẹ̀ Ìbàdàn, iléeṣẹ́ rédíò àkọ́kọ́ tó ń ṣiṣẹ́ fún wákàtí 24 gbáko lónírúurú ètò àti ìròyìn tó gbámúṣé lójoojúmọ́ láti jẹ́ kẹ́ ẹ jẹ̀gbádùn ìgbóhùnsáfẹ́fẹ́. Àṣetán láti máa dùn yín nínú. Àgídìgbò 88.7 FM, ohùn aráàlú.
Agidigbo 88.7 FM.
Àgídìgbò FM 88.7, ògo tó lé téńté.
Ìbá sàlàpà, ìbá sọlọ́kúta, onílé òní fowó. Àgídìgbò 88.7, onílé òní fowó.
Jẹ́jẹ́ ńlá gbọ́ sun òrìṣà oko ya kò gìrìgbà èèyàn tí ó gbà Ṣàngó tí gbó ti jù ní ó mọ̀. Ìròyìn tó gbalẹ̀ gbòkó tí ò lẹ́jà ń bá kàn nínú iléeṣẹ́ rédíò Àgídìgbò lẹ́ò ti gbọ́. Kárí àgbáyé ni wọ́n ń gbọ́ wá, tilé toko làágbèjò.
This is Kunle Hamzat Studio, Agidigbo 88.7 FM. Ẹ káàbọ̀ sórí àkójọpọ̀ ìròyìn.
Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́, Àgídìgbò FM 88.7 la ó ti máa gbọ́.
Ẹ káalẹ́ o. Àkójọpọ̀ ìròyìn wa rèé fún tàlẹ́ òní láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn, ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Títílayọ̀ Àdé lóníròyìn yìí. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú àkójọpọ̀ ìròyìn. Ọkọ̀ òfurufú Nàìjíríà CAA kọminú lórí bí wọ́n ṣe wọ́gi dọ́wà ìrìn àjò òfurufú láàrin oṣù 2 ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ̀rẹ̀ ètò àyẹ̀wò àti ìforúkọsílẹ̀ fún àwọn olùkọ́ tuntun. Nílẹ̀ òkèèrè, South Korea dìbò láti yọ adelé ààrẹ wọn Han Duck-soo kúrò nípò. Lẹ́ka eré ìdárayá, olùdarí àgbà ìgbìmọ̀ tó ń ṣe àkóso eré ìdárayá tí láago ìkìlọ̀ sétí ikọ̀ Super Eagles ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n ti mọ̀ kojú ikọ̀ tilẹ̀ Ghana. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Adelé olùdarí àgbà àjọ tó mójútó ìgbòkègbodò ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè Nàìjíríà NCAA, Chris Najomo, ló ti kọminú lórí báwọn iléeṣẹ́ ọkọ̀ òfurufú ṣe ń wọ́gi lé àwọn ìrìn àjò òfurufú ní lemọ́lemọ́, ní bó ṣe wípé ìrìn àjò òfurufú èyí tí ò dín ní 90 níye ni wọ́n wọ́gi lé láàrin oṣù 2. Adelé ọ̀gá àgbà náà sọ̀rọ̀ yìí di mímọ̀ lásìkò tó ń sọ̀rọ̀ níbi ètò kan tó wáyé lónìí. Nàjọ́mọ̀ ṣe àlàyé wípé nínú 5,200 ìrìn àjò òfurufú tó yẹ kó wáyé nínú oṣù kẹsàn-án ọdún 2024, 400 ó lé belenja ni wọ́n dá dúró nígbà tí wọ́n wọ́gi lé ìrìn àjò 89. Adelé ọ̀gá àgbà náà ló ti wá rán àwọn onílé iṣẹ́ ọkọ̀ òfurufú létí òfin àti ìlànà àtẹ̀lé àjọ NCAA lórí ètò àwọn arìnrìn-àjò lásìkò ìdádúró gẹ́gẹ́ bó ṣe wà nínú òfin ìdáàbòbò àwọn oníbàárà àjọ ọ̀hún tọdún 2023, pẹ̀lú àfikún pé dandan ní títẹ̀lé àwọn òfin náà. Nípìnlẹ̀ Ọ̀yọ́, àjọ TESCOM ti kéde pé tó àyẹ̀wò pínpín ìwé ìgbanisíṣẹ́ àti ìforúkọsílẹ̀ fáwọn olùkọ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà sí iṣẹ́ yíká ìpínlẹ̀ Ọ̀yọ́ ni yóò bẹ̀rẹ̀ lọ́jọ́ ajé Monday, 30 oṣù kejìlá ọdún 2024. Àwọn àmúyẹ fún ètò àyẹ̀wò tí yóò wáyé ọ̀hún ní ìwé ìkíni kú oríire ìgbanisíṣẹ́, ìwé ẹ̀rí ìbí tàbí ìkéde ọjọ́ orí, ìwé ẹ̀rí ìjọba ìbílẹ̀, ojúlówó ìwé ẹ̀rí ìkẹ́kọ̀ọ́gboyè àtàwọn míì. Àjọ TESCOM ni wọ́n tún ṣe àtẹnumọ́ ọ̀rọ̀ wípé pínpín àwọn olùkọ́ tuntun sáwọn ẹkùn káàkiri ni ó jẹ́ ojúṣe olú iléeṣẹ́ náà nìkan, nígbà tí wọn ò ní fààyè gba ìpàsípàyọ ìyànsípò nípele tẹlẹ́kùnjẹkùn. Wọ́n ti wá rọ àwọn tó ṣe ìforúkọsílẹ̀ láti kàn sí olú iléeṣẹ́ àjọ TESCOM tààrà fún ìwádìí àtàwọn ìtọ́sọ́nà míì. Ọjọ́ Jímọ̀ tòní ní mọ́ṣáláṣí ńlá iléeṣẹ́ rédíò Àgídìgbò ló tún jẹ́ àsìkò míì tó dá yàtọ̀ fún àwọn mùsùlùmí láti túbọ̀ jọ́sìn fún Ọlọ́run Ọba Allah ní bó ṣe jẹ́ ọjọ́ Jímọ̀ tó kẹ́yìn nínú ọdún 2024. Gẹ́gẹ́ bí ìmáàmù àgbà Alhaji Zakaria Yunus Bàbá Bàbá ṣe wí, àsìkò yìí ló tún jẹ́ àǹfààní fún àwọn mùsùlùmí láti yẹ iṣẹ́ ọwọ́ wọn wò, tọrọ oríjìn, kí wọ́n ó sì tún da àníyàn fún àgbélárugẹ yẹ fún ọdún tuntun tó ń bọ̀.
Nǹkan bẹ́ẹ̀, sùúrù, ká lọ ní sùúrù. Ọ̀nà mẹ́ta ni sùúrù yìí pé sí. Bá àti wọ́n 2025 lọ yìí, ní sùúrù àlátọ́ àti là ó máa tẹ̀lé tọ́lọ́ gbogbo tó ṣe láṣẹ Ọlọ́run. Gbìyànjú pé tó rí ṣe 2024, 2025 ó bẹ̀rẹ̀ sí ṣe. Ní sùúrù á máa ṣe àti là Ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀ ní 2024, má tó pé ọ̀sẹ̀ ọ̀sẹ̀ bẹ̀rẹ̀ rẹ̀ níbi gbóná ní 2025 ní gbìyànjú kó gbé jù sílẹ̀ ní sùúrù. Ánìlà àkàdìrì sọ àbá gbogbo tó dé bá wa ní 2024 tí ò tẹ́ wa lọ́rùn, ká ṣe sùúrù lórí ẹ̀, ká ṣe sùúrù lórí rẹ̀, ká dákun, ká gbà pé kankan ò lè ṣe lẹ́yìn Ọlọ́run. Ìyẹn náà la fi ń fún gbogbo aráàlú pátá, gbogbo àgbáyé pátá ní sùúrù lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ọ̀gá Oríyọmí. Báwa ti ní sùúrù náà ní kí gbogbo aráàlú náà bá wa ní sùúrù. Ẹ má bu ẹnì kankan, ẹ má sọ̀rọ̀ òdì sẹ́nì kankan, ẹ má wí tí ọ̀dà sẹ́nì kankan. Ẹnì kankan kọ́ o, Ọlọ́run ni. Tí ń tó ṣẹlẹ̀ tọ́lọ́run bá gbé dé, ẹnì kankan tó lè sọ̀rọ̀ sí wọn ò sí, ẹnì kankan tó lè bú ò sí. Ẹni bá bú wọn ń bu, ẹni bá gbé wọn ṣépè ní gbèsè pé ní tí Àgídìgbò fẹ́ lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan náà ni pé báwa ti ní sùúrù tá a gba kádàrá Ọlọ́run, ẹ̀yin náà bá wa ní sùúrù nínú.
Ìmáàmù àgbà tó tẹnumọ́ pàtàkì sùúrù, yíyàgò fún àwọn ìwà tó lè dènà àdúrà, bẹ́ẹ̀ ló sì tún rọ̀ wọ́n láti gbàdúrà fún alága iléeṣẹ́ rédíò Àgídìgbò FM, Alhaji Oríyọmí Hamzat. Aṣáájú àti adarí tó tayọ tó tún jẹ́ pásítọ̀ ìjọ Ìràpadà Redeem, Kóyè Ọ̀kánláwọ́n, ló ti jẹ́ ìwúrí fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí látara ọ̀kan òjọ̀kan iṣẹ́ rẹ̀ ní bó ṣe ṣàmì ọjọ́ ìbí ọdún 75. Láti ìbẹ̀rẹ̀ ayé rẹ̀ tó fi di ẹni àmì láwùjọ, ìgbé ayé pásítọ̀ Ọ̀kánláwọ́n ló ti jẹ́ ẹ̀rí mọ́ jẹ́mìíṣó sí agbára ìfẹ̀mísíṣẹ́ àti ìfarajìn níbi àwọn mọ̀lẹ́bí àti ọ̀rẹ́ ṣe parapọ̀ láti ṣàmì ìrìn àjò ayé pásítọ̀ Kóyè tó kún fún ayọ̀ àti ìfúnni láì bójú wẹ̀yìn. Aṣojúkọ̀ ìròyìn iléeṣẹ́ rédíò wa Àgídìgbò FM, Bọ̀wálé Akínbọ̀dé, wà níbi ayẹyẹ ọjọ́ ìbí náà tí wọ́n fi buyì ọlá àti ẹ̀yẹ fún pásítọ̀ Kóyè Ọ̀kánláwọ́n. Ẹ̀kúnrẹ́rẹ́ ààbọ̀ ìròyìn ọ̀hún rèé látẹnu Ọlásùnmádé Àkànó.
Ayẹyẹ ọjọ́ ìbí tó jẹ́ ti ọdún 65 ti Olùṣọ́-àgùntàn Kóyè Ọ̀kánláwọ́n àti Wòlíì Ọlátẹ́jú Olúyìídé òun ló kún fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rín àti pọ̀pọ̀ ṣìnṣìn lónìí, gẹ́gẹ́ bí àwọn mọ̀lẹ́bí, àwọn tó jẹ́ olólùfẹ́ rẹ̀ àti àwọn alábàáṣiṣẹ́pọ̀ tí wọ́n ya kẹ̀tíkẹ̀tí láti ṣàjọyọ̀ oníbejì pẹ̀lú rẹ̀ ní ilé ìtura ńlá ti Oriental Hotel nínú gbọ̀ngàn ńlá wọn tí wọ́n ń pè ní Grand Ballroom, Victoria Island, l'Ékòó. Olùṣọ́-àgùntàn Kóyè Ọ̀kánláwọ́n òun ló jẹ́ olùfọkànsìn Ọlọ́run, bàbá àti bàbá bàbá, tó sì tún jẹ́ ẹni tí ó yàwọ́. Bẹ́ẹ̀ ni ọ̀kan pàtàkì ló jẹ́ nínú ìjọ àwọn oníràpadà ọmọlẹ́yìn Kristi tá a mọ̀ sí The Redeemed Christian Church of God tó wà ní Maryland ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Nígbà tó ń sọ̀rọ̀ pẹ̀lú iléeṣẹ́ Àgídìgbò, onínáwó ló ṣàkíyèsí ẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ètò ni wọ́n ti pìyàmọ́ sílẹ̀ láti sàmì ọjọ́ ìbí rẹ̀ tọdún yìí. Bẹ́ẹ̀ sì ni ó tún wá dúnnu mọ́ ọ̀nà tí ilé ìjọsìn lè gbà láti pèsè àwọn nǹkan ìbútútù sí ibi tí ara ti ń ta ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àtìlẹ́yìn láti rí wípé àwọn nǹkan tó ń ṣòjòjò nínú ìgbésí ayé wọn, pàápàá jùlọ ètò ọrọ̀ ajé, òun náà ni wọ́n bá wọn lọ́wọ́ sí kó sì bọ́ sí déédéé.
So tọ́lọ́run ti lè mú èèyàn wá sáyé, Ọlọ́run ti mọ̀ pé ó máa mú ìpín ṣẹ ni, ṣùgbọ́n èèyàn wà ní mú ìpín yẹn ṣẹ tí kò bá tẹ̀lé ìlànà Ọlọ́run Olódùmarè, tí ó jẹ́ ẹni tí kò ka nǹkan sí tàbí tó jẹ́ ẹni tó ń ṣe ọ̀lẹ. Mo fẹ́ gbà wá níyànjú wípé the journey of this dispensation, èèyàn ò gbọ́dọ̀ ṣe ọ̀lẹ. Tí èèyàn ò bá ṣe ọ̀lẹ, kó jẹ́ pé ńṣe ló ń fi aṣọ tó fi ń nu bàtà, kó jẹ́ pé òun ló mú owó wọlé fún un, tó bá dúró ní díẹ̀, tó bá di ọjọ́ kan, àlùyọ á jáde.
Olùṣọ́-àgùntàn Kóyè, nígbà tí ó ń fi ẹ̀mí ìmoore hàn sí àwọn èèyàn tí wọ́n wá bá dáwọ́ ọ̀dùnrún káàkiri àgbáyé, ló ṣàpèjúwe mọ̀lẹ́bí rẹ̀ gẹ́gẹ́ bí igi lẹ́yìn ọgbà fún un, tó sì tún dúnnu mọ́ àtìlẹ́yìn ńlá eléyìí tí wọ́n ń ṣe nínú ètò ìlànà iṣẹ́ Ọlọ́run eléyìí tó gbà.
Ènìyàn òun láṣọ ènìyàn. Lẹ́yìn Ọlọ́run ó tún kù ènìyàn. Tí kò bá jẹ́ wípé Ọlọ́run ń yàn fún ènìyàn wípé ìwọ di lọ́wọ́ mú kó fà lọ́wọ́ sókè, èèyàn yẹn ò lè lọ sókè o. Ọlọ́run ò ní wá látòkè wá sísàlẹ̀ kó wá di ẹ̀mú. Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe, òyìn kọ́ ni mò ń sọ, ṣùgbọ́n Ọlọ́run lè lo ohunkóhun, ó dẹ̀ lè lo ẹnikẹ́ni láti fàyàn lọ́wọ́ sókè. Nítorí ìdí èyí, ẹ má jẹ́ ká fojú tẹ́ńbẹ́lẹ́kun ẹnikẹ́ni.
Ayẹyẹ ọjọ́ ìbí ọ̀hún tó kún fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan aláràbarà àti ìsìn ọpẹ́ láti bu ẹ̀yẹ fún ètò tí wọ́n ṣe tó jẹ́ ti oníbejì ọ̀hún. Òun náà ni àwọn tó jẹ́ àlejò ni wọ́n fi ẹsẹ̀ ra ijó láti lè dáwọ́ ọ̀dùnnú nígbà tí àwọn olórin tí wọ́n jẹ́ gbajúgbajà nínú orin ìhìnrere bíi Olóyè Ebenezer Obey, Ṣọlá Allyson àti Yínká Aláṣeyọrí tó kọrin Onídùúró Mi tó kàdí gbogbo ẹ̀ ńlẹ̀. Àwọn ọ̀rẹ́, àwọn mọ̀lẹ́bí àti àwọn tí wọ́n jẹ́ alásùnmọ́ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú iléeṣẹ́ Àgídìgbo ni wọ́n sọ̀rọ̀ tí wọ́n sì gbóríyìn fún ọlọ́jọ́ ìbí. Ayẹyẹ ọ̀hún tó jẹ́ pé àwọn gbajúgbajà òun náà ni wọ́n kúnbẹ̀ fọ́fọ́fọ́ ni wọ́n ń fi ẹsẹ̀ rajó tí wọ́n sì ń fi ife kan ife léyìí tó ń ṣe àmì wípé ipa tí ọlọ́jọ́ ìbí tí ó pé ọdún 65 lókè ìpẹ́ tó ti kó nínú ìgbésí ayé wọn. Ọlásùnmádé Àkànó ló ń jábọ̀ fún iléeṣẹ́ Àgídìgbo.
Lábala ìròyìn ọrọ̀ ajé, ilé ìfowópamọ́ onídàgbàsókè tilẹ̀ adúláwọ̀ ti ṣíṣọ lójú ọ̀rọ̀ wípé ẹkùn ilẹ̀ adúláwọ̀ ń pàdánù bílíọ̀nù 1.6 dọ́là lójoojúmọ́ sọ́wọ́ ìná owó tó ń bọ́ sápò tí ò tọ́ nígbànú àwọn iléeṣẹ́ ńláńlá tí wọ́n ń ṣiṣẹ́ nílẹ̀ adúláwọ̀. Èyí jẹyọ látòrí ahọ́n elétò ọrọ̀ ajé àgbà fún báńkì àgbà onídàgbàsókè náà, Kelvin Oramah, lásìkò ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú àwọn oníròyìn. Gẹ́gẹ́ bí àjọ ayánilówó lágbàáyé ṣe fi léde, lílọ bíbọ̀ owó lọ́nà àìtọ́ ló ní í ṣe pẹ̀lú bí wọ́n ṣe ń gbé owó káàkiri àwọn ẹnu bodè lọ́nà tí ò bófin mu, bí ìwà àjẹbánu àti fàyàwọ́, gbígbọ́ bùkátà àwọn agbésùnmọ̀mí àti yíyẹ̀bá fún owó orí ní sísan. Ní báyìí, ẹ jẹ́ ká lọ darapọ̀ mọ́ oníròyìn wa lórílẹ̀‐èdè United Kingdom fún ìròyìn ilẹ̀ òkèèrè.
Ìròyìn rèé láti Àgídìgbo Studio, ẹ̀ka ti United Kingdom. Fúnmilọ́lá Ọ̀dẹ́gbẹ̀sán lóníròyìn yín. Ọ̀sẹ̀ 2 lẹ́yìn tí àwọn aṣòfin dìbò yọ ààrẹ àná ti orílẹ̀-èdè South Korea Yoon Suk-yeol ni wọ́n tún gbé ìgbésẹ̀ láti tún yọ ààrẹ tí wọ́n yàn fún sáà yìí, Han Duck-soo, kúrò ní ìṣèjọba. Ní ọjọ́ Ẹtì tó kọjá ní èdè-àìyedè wáyé nínú ilé aṣòfin tí àwọn ọmọ ẹgbẹ́ tó pọ̀jù sì fárígá pé ó di dandan kí wọ́n yọ Han kúrò gẹ́gẹ́ bí ààrẹ torí pé ó kọ̀ láti ṣe ohun tó tọ́ nípa yíyọ ààrẹ àná pátápátá. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ìwé òfin ilé-ẹjọ́, adájọ́ mẹ́sàn-án ló yẹ láti jókòó, ṣùgbọ́n bí mẹ́fà bá ti péjú, wọ́n lè ṣe ìdájọ́. Ṣùgbọ́n Han kọ̀ láti fi ààyè sílẹ̀ fún àwọn adájọ́ náà. Ìdí nìyí tí àwọn aṣòfin ṣe dìbò tí ìbò tó dín díẹ̀ ní 200 sì fìdí múlẹ̀ láti yọ Han Duck-soo kúrò lórí ìṣèjọba. Wọ́n ti gbé oríyìn fún ọ̀dọ́mọdé olóògbé kan, ẹni tí gbogbo ènìyàn mọ̀ sí ọ̀dọ́mọdé awakọ̀ nínú sinimá àgbéléwò tí orúkọ rẹ̀ ń jẹ́ Hudson Meek, ẹni ọdún 16. Meek ní ìròyìn fìdí rẹ̀ múlẹ̀ pé ó jábọ́ lẹ́yìn ọkọ̀ ní agbègbè kan ní Alabama ní ọjọ́ 19 oṣù kejìlá ọdún yìí. Meek kópa nínú ọ̀pọ̀lọpọ̀ eré sinimá àgbéléwò, ìpolówó ọjà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìyá rẹ̀ sọ̀rọ̀ lórí ayélujára pé bí ó tilẹ̀ jẹ́ pé kò lò ju ọdún 16 lọ láyé, síbẹ̀ ó ní ipa rere nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ó wáá rọ àwọn ènìyàn láti máa gbàdúrà fún òun àti mọ̀lẹ́bí òun nínú àsìkò yìí. Àwọn ẹlẹgbẹ́ rẹ̀ nílé ẹ̀kọ́ ní inú àwọn bàjẹ́ gidigidi láti pàdánù ìràwọ̀ àkọ́kọ́ láàrin àwọn. Àwọn ọlọ́pàá ní ìwádìí sì ń tẹ̀síwájú láti mọ bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣe ṣẹlẹ̀ gan-an. Ìròyìn kò ní jù báyìí lọ láti Àgídìgbo Studio, ẹ̀ka ti United Kingdom. Fúnmilọ́lá Ọ̀dẹ́gbẹ̀sán lóníròyìn yín.
Ẹ káàbọ̀ padà látọ̀dọ̀ oníròyìn wa níléeṣẹ́ rédíò Àgídìgbo FM, ẹ̀ka torílẹ̀-èdè United Kingdom, níbi tá a ti gbọ́ ìròyìn ilẹ̀ òkèèrè. Lẹ́ka eré ìdárayá, olùdarí àgbà àjọ tó mójútó ọ̀rọ̀ eré ìdárayá, Honourable Bukola Ọlọ́pàdé.
Ló ti rọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles láti yàgò fún ìwà ìtẹ́lọ́rùn kíákíá níbi wọ́n ṣe ń gbáradì láti kojú Ghana níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kòmẹ́sì-ó-yọ tí yóò wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 28 oṣù kejìlá nílùú Uyo. Ọlọ́pàdé rọ àwọn agbábọ́ọ̀lù náà láti fi ẹ̀mí sí ìdíje ọ̀hún kí wọ́n sì sa ipá wọn pẹ̀lú. Ọ̀nàrẹ́bù Ọlọ́pàdé ló rán ikọ̀ náà létí ìrírí tí ò dùn mọ́ nínú tí orílẹ̀-èdè Nàìjíríà kojú lásìkò kòmẹ́sì-ó-yọ ìdíje ife ẹ̀yẹ àgbáyé tọdún 2022 ní Qatar. Ikọ̀ Super Eagles B tó ṣe ìkósínú àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà ní wọ́n rí àtìlẹ́yìn àwọn olólùfẹ́ eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nílùú Uyo níbi ìdíje náà ṣe bẹ̀rẹ̀ láago 5 ìrọ̀lẹ́. Kí n tó dánu dúró lórí àkójọpọ̀ ìròyìn wa tàlẹ́ òní, ẹ gbọ́ kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Àjọ tó láṣẹ lórí ẹ̀ka ìgbòkègbodò ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè Nàìjíríà, NCAA, kọminú lórí bí wọ́n ṣe wọ́gi lé 90 ìrìn àjò òfurufú láàrin oṣù 2 nípìnlẹ̀ Ọ̀yọ́. Àjọ TESCOM nípìnlẹ̀ Ọ̀yọ́ ṣetán láti bẹ̀rẹ̀ ètò àyẹ̀wò àti ìforúkọsílẹ̀ fáwọn olùkọ́ tuntun. Nílẹ̀ òkèèrè, South Korea dìbò láti yọ adelé ààrẹ wọn Han Duck-soo kúrò nípò. Lẹ́ka eré ìdárayá, olùdarí àgbà ìgbìmọ̀ tó ń ṣe àkóso eré ìdárayá láago ìkìlọ̀ títí ikọ̀ Super Eagles ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n ti máa kojú ikọ̀ torílẹ̀-èdè Ghana.
Láti fi ohunkóhun tó wa létí lórí ìròyìn àti ìṣẹ̀lẹ̀ gbogbo, ẹ lè pe yàrá ìròyìn wa lórí 07087144865 tàbí ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sórí @agidigbo887fm.com. Ẹ lè kàn sí wa lórí ìtàkùn ayélujára wa www.agidigbo887fm.com láti gbọ́ wa ketekete tàbí lórí app wa. Ẹ lọ sórí Google Play Store kí ẹ download Àgídìgbò 88.7 FM app. Ẹ wá wa lọ sórí ìtàkùn àbánidọ́rẹ̀ẹ́ Facebook, Àgídìgbò 88.7 FM, àti àbánidọ́rẹ̀ẹ́ Instagram @agidigbo887FM. Bákan náà ẹ̀wẹ̀, ẹ lè darapọ̀ mọ́ wa lójú òpó YouTube wa, Àgídìgbò 887 FM.
Ọ̀rọ̀ àmọ̀ràn wa tàlẹ́ òní: rántí pé ẹni tó bá rí ìdùnnú láyé rẹ̀ kò ní da ìbànújẹ́ tàbí ìkorò sáyé ẹlòmíì. Ìdùnnú máa ń ran ìdùnnú ni. Ẹni tó bá rí ìdùnnú á máa múnú ẹlòmíì dùn. Ó pín àkójọpọ̀ ìròyìn wa rèé fún tàlẹ́ òní láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn, ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Ìyókù Túnde lọ́la fún àkọ́tún ròyìn. Títílayọ̀ Àkàndé ló ti ń ròyìn. Àní sọ́ra wa o.
Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́, Àgídìgbò FM 88.7 la ó ti máa gbọ́.
Bí jẹjẹrẹ tí í jẹgi tó dáa nínú oko tí í sọ ọ́ dìdàkudà, bẹ́ẹ̀ nìròyìn ẹlẹ́jẹ̀, ìròyìn òfegè, irọ́ funfun báláú ṣe é ṣayé èèyàn dà. Jìnnà sí kíkọ tàbí títàn ká ìròyìn ẹlẹ́jẹ̀ lórí ẹ̀rọ ayélujára tàbí alátẹnudẹ́nu. Ìròyìn ẹlẹ́jẹ̀ dàlúrú ni, ẹ jìnnà sí i. Ẹ já sòdodo tí gbórílẹ̀‐èdè lékè. Àgídìgbò FM 88.7 ló ní bó ṣe jóun aráàlú ó gbọ́dọ̀ jẹ́.